Allah. Gbogbo àwọn àfáà ti torí ìtọ́ lọ́hùn àkí wọn.
سلام على المدينة من علمائنا، سلام على الباقين من خلفائنا.
A kí bàbá wa Sọlá tí tọ́wọ́ ń kalẹ̀ ń bí.
سلام على المدينة من علمائنا.
Àfáà yìí náà, gbogbo àwọn ọ̀gá wa tó wà ń bí. Allah. A fi ìfẹ́ Anabi sallallahu alaihi wasallam a fi kí ẹ̀yin náà. Àwọn ọ̀gá méjì ni èmi ní ń bí. Mo ní àwọn ọ̀gá wa tọkọ wa ń ṣẹ́. Mo wá ní àwọn ọ̀gá wa mákẹ́tà tí wọ́n máa tajà wa. Gbogbo yín mo kí torí tọ́lọ́ àtànàbí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Èmi ò fẹ́ dònà pẹ̀lú. Èmi kì í ṣàfà o. Èmi kì í ṣàfà o. Àwùjọ àwọn oníkéwú làwà yìí. Abdulateef àfà lòun, àfà yìí àfà lòun. Àmẹ́mi èé ṣàfà o. Ṣùgbọ́n mùsùlùmí ni mí. Tí wọ́n bá béèrè lọ́wọ́ mùsùlùmí pé ká sọ̀rọ̀ nípa ikú, ó yẹ kí mùsùlùmí tó wáyé, tó ń gbáyé, tó ń mí lọ́wọ́, ó yẹ kó mọ̀ pé òun ó kú. Ní gbogbo ìjókòó ìta bá wò dáadáa, ẹnì kọ̀ọ̀kan wa a ní èèyàn kan tá a mọ̀ rí tàbí tá a súnmọ́, tá a ti jọ lu ayé yìí tí wọn ò sí láàyè yìí mọ́. Ó túmọ̀ sí pé Ọlọ́run ọba dẹ́dàá bó ṣe ṣe ikú yẹn, it is inevitable. Ọgbọ́n téèyàn dà sí ò sí. Nígbà wo ni ọ̀wà yá ńlá wa mọ̀, ṣùgbọ́n sáìn máa ń wà fún gbogbo èèyàn tí ó bá kú. Ẹ̀mí ò ní sáìn irọ́ ni o. Gbogbo èèyàn tó bá máa kú máa ní sáìn ó máa kú. In fact, sáìn tí wọ́n ní major signs wà, àwọn signs kéékèèké wà. Lára sign kékeré àkọ́kọ́ pé because ikú àti ìgbẹ̀yìn ayé ó sopọ̀ mọ́ra wọn ni wípé tá a bá kúrò láàyè tá a wà yìí, á wọnú sàárè wa, Ọlọ́wọ́ wa gbé wa dìde, á wà jẹ́jọ́, ó hun mọ́ra wọn. The first sign àkọ́kọ́ wípé a kú, ayé wa ó sì tán, ó ní kú Rasulullah sallallahu alayhi wa sallam, ọ̀gá gbogbo àwọn àfà. Ara àwọn sáì tẹ́lẹ̀ àwa máa ń rí sáì tẹlòmíì, ó lè jẹ́ àìsàn asic awaku, sáì nìyẹn. Sáì tẹlòmíì ó wá lè jẹ́ pé ogbó, ara sáì ni. Kí ara máa hun jọ, ara sáì ni. Níjọ́ ni àléwú báyìí àti ní sáì ni o. So I'm going to be talking to you people from my own perspective, láti ara tèmi fúnra lára mi. Kí ni èsè tí mò ń pa á lẹ̀ de ikú? Nítorí pé aṣáà ti mọ̀ pé dandan nìyẹn. Àlówó àlówó, àbímọ àríbí, aṣáàkúnjọ kan. Nítorí Kúránì sọ pé kullu nafsin za'iqatul maut, gbogbo ẹ̀mí pápátá ní ọ̀tọ̀ kú wò. Ṣé wá rí títọ́kú ẹ̀mí? Because gbogbo nǹkan tí ẹlẹ́dàá dá ayé yìí ń ṣẹ̀mí. Àwọn onímọ̀ pé ẹ̀sìn Ọlọ́run gangan ni ẹ̀mí ayé. Ìpèpè sí ẹ̀sìn Ọlọ́run lẹ̀mí ẹ̀sìn. Irú àwọn bàbá tí wọ́n wà lórí ilẹ̀ yìí lọ́lọ́run fi kẹ́ ayé. With due respect to my Christian friends here, àwọn onímọ̀ jẹ́ kó wúyá pé irun wákàtí 5 tá a máa ń kírun lọ́lọ́run máa ń sọ báríkà kalẹ̀ every salat time. Ó túmọ̀ sí pé bá a ṣe ń ṣe ẹ̀sìn Ọlọ́run, ayé túbọ̀ ní ẹ̀mí. Tí ẹ̀sìn Ọlọ́run bá tán, táwọn bàbá yóò polongo ẹ̀sìn Ọlọ́run mọ́, ó túmọ̀ sí pé ẹ̀mí ẹ̀sìn máa tán, ẹ̀sìn máa kú. Tẹ́sìn bá wa kú, torí pé ẹ̀sìn ló ń ṣe ẹ̀mí fún ayé, ayé náà máa tán. Kíkú tàwa wí kì í ṣe kúkú tàwa nìkan o. Bọ̀ kí ni tá a ti pa léṣe gbé ikú? Usman rọ́jà aláwọ̀ tààrà ni o. Wọ́n ní tí Rasulullah sallallahu alayhi wa sallam tó bá bá àwọn sọ̀hábà sọ̀rọ̀, tí ànábì bá ti dé orí ọ̀rọ̀ sàárè, Usman àwa máa sunkún gan.
Ẹkún gan. Usman onímọ̀lẹ́ méjì, ọmọ iṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ń bẹ lákàtà rẹ̀ wá béèrè pé, "Baálé mi, why do you cry all the time when the grave is mentioned?" Ó wá nítorí sàárè òun ó ní àkọ́kọ́ result yẹn nìyẹn, the first night in our cupboard when you die, when a man dies actually, tí ẹ̀dá bá ti kú báyìí, ẹ má bínú yìí ní sọ kéwò èmi ìṣàfà mo wí fún yín lẹ́ẹ̀kan. Ẹ̀mí àwọn ẹni re tí Azarahil Malakal Maut tó bá fẹ́ gba ẹ̀mí wọn ló máa gbà bí pé omi tí ẹ bá ń bu omi sínú glass, inú cup, the smoothness, bó ṣe smooth yẹn ló ṣe máa gba ẹ̀mí jáde. Ah, Ọlọ́run kó kà á mọ́rú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn màláíkà méjì ó wà wá pẹ̀lú Azarahil. Àwọn màláíkà méjì yẹn, wọ́n náà máa rẹwà púpọ̀. Wọ́n wá mú aṣọ tó ń run tùràrí mosque alimisiki, bí tùràrí tó wá láti Jẹ́nà. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀, wọ́n wá gbà sínú ẹ̀, wọ́n wá gbé gòkè lọ. Heavens ní gate. Bó ṣe ń lọ, àwọn màláíkà ó béèrè pé, ta ni olóríire, ta lè yọ dáadáa yìí? Wọ́n ní lágbájá ọmọ lágbájá ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹ̀mí yẹn padà wá láti ibi tí wọ́n gbé lọ yẹn padà ní déédéé àsìkò tí àwọn èèyàn wà létí sàárè rẹ̀ ń bẹ̀. Ẹ̀mí máa wọ ara ẹ̀, ó máa lè gbọ́, ó máa lè rí gbogbo nǹkan tá a máa ń ṣe yìí ló máa ṣe, but kò ń ṣe connection ti bí yìí mọ́, because naturally when we are in our mother's womb, a ní connection. À ń ṣẹ̀mí ni o, à ń jẹ àmú nínú ìyá wa o, a lo ayé o, a lo ẹ̀mí, a lo ṣẹ̀mí kan bẹ́ẹ̀ ta rò pé bóyá báyé bí ìṣẹ̀mí wa ṣe máa rí náà nìyẹn. Eléyìí tá a wá ń lò tí yìnbíyìnbí bù wá lójú ń bẹ̀ náà, ó ní ìgbà o. Tó bá wá jẹ́ ẹni tí ó nù lójú ọ̀nà Ọlọ́run ni, ẹni tọ́lọ́run máa kọ̀, Ọlọ́run máa ṣe wá lẹ́nu ẹ̀kọ́. Tó bá ti kú, wọ́n ní bíi pé wọ́n fi large igi tó bíi large tó ní èso, wọ́n wá fi ń fa ara igi tàbí pákó, ó wá hard. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ṣe máa ṣòro láti jáde lára àwọn agbẹ́rùgbọ̀nrín sọ́lọ́hun. Ó máa difficult. Wọ́n máa wá mú aṣọ náà bí wọ́n ṣe mú wá fẹ́ nílé òun náà ni wọ́n mú aṣọ wá bíi sack láti Jahannama ni wọ́n ti mú yẹn wá. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀hún síbẹ̀. Wọ́n ní stench, subhanallah, stench, òórùn, òórùn, òórùn tó crazy, because ìjọ kan wọ́n béèrè pé Azarahil wípé, What do you look like? How are you?" The stench, òórùn fún àwọn ẹni tí wọ́n bá máa nù lójú ọ̀nà ọ̀pọ̀ lọ́hùn, àwọn ẹni tó lọ́ọ́ máa bínú sí, the stench alone can never be bear. It's unbearable. The stench, òórùn burúkú, ó máa tọ òórùn yẹn lọ sánmọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá béèrè bí tẹ́ni àkọ́kọ́ yẹn pé ẹni tó kú yìí, olórí burúkú yìí, ta ló lórí burúkú yìí? Wọ́n máa ní lágbájá ọmọ lágbájá ni. Ọlọ́mọ kà á mọ́ àwọn olórí burúkú. Tọ́ba wá dá ẹ̀mí yẹn padà sílẹ̀, òun náà wá jí bí èèyàn ṣe jí. Àwọn onímọ̀ pé wọ́n béèrè nínú sàárè wa pé ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, who is this person? Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ máa ní ẹ wọ́n dárúkọ ẹ, wọ́n ní báyìí báyìí ni. Àwọn màláíkà máa ní òpùrọ́ ni ẹ́. Nínú narration kan, wọ́n ní Nakir àti Munkar ló máa béèrè wípé, "Who is your Lord? Ta lọ́lọ́run rẹ? Máa rọ búkà, ta ni? Kí lẹ̀sìn rẹ? Ta lòjíṣẹ́ rẹ?" Ah, ọlọ́jà lè dáhùn. Èyí máa ń sànù orí ẹ̀, kò ní lè dáhùn ni. Àgbogbo ọmọ láyé tá a wà yìí, we are Muslims. We are here. What are we doing here? Everything is changing. Today, iye Entertainment industry in gross, subhanallah, a ti gbàgbéra o. Iye tí medical tó ń gross, medical gross ní about $5 billion, no, $50 billion ní United States. What is happening? Entertainment, ẹ wo iye tá a ná sórí TV screen. Afla àwọn afa pè bẹ́ẹ̀, ó ní àsìkò tá a wà, àsìkò gbàgbé, a máa gbàgbéra. The competition, I want to ride in big cars, I want to be a star, all these things. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, kí là ń pa léṣe de ikú tí ó pa wá? Ẹnìkan béèrè lọ́wọ́ Anabi sallallahu alaihi wasallam, ó ní kí ni time yẹn when? Anabi ni, "What have you done in preparation?" Kí ni èsì tó palẹ̀? Ǹjẹ́ à ń pèsè ilẹ̀ de kú bí? Bí ajábẹ̀ ti ṣe sọ lẹ́ǹkan, èèyàn tó ń dí lọ́wọ́ yẹn, gíga tó fẹ́ ga yẹn, to what extent? Oore tó fẹ́ gbọ́ àfa yìí tèmi fẹ́ gbà mọ́ tèmi, to what extent? How long? Ask yourself. Nínú àwọn ọ̀gá wa ní industry wa, àwọn colleagues wa ní industry wa, mélòó? Àwọn kan wà tó yẹ pé tó bá wà láyé, kíkú wọn ò tí ì lè ju bí 2-3 years tó bá wà láyé, àwọn àjọ jókòó bí àwọn dà. Nínú àwọn marketer, àwọn ọ̀gá wa yẹn náà, àwọn dà? Àwọn ọ̀gá tí wa ní industry yìí dà? Àwọn afá wa dà? Bàbá wa, bàbá wa dà?
إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نسجته العنكبوت.
Ẹ̀yọ́ ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, a máa di tán o, a máa kú o, dandan ni o. Àwọn tí ó wá ń kọ́ dí wa láti máa rántí ikú wa yìí, ẹ jẹ́ á ṣàkíyèsí ẹ o.
إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت.
Àfáà yìí.
إنما الدنيا كبيت نسجته العنكبوت.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, àyè ìta àwa yìí gangan kì í ṣàyè tiwa. Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé mi ì ṣàfà, ṣùgbọ́n mo fẹ́ filẹ̀ fún yín kẹ́ ẹ máa rántí pé gbogbo wa ó dọ̀rọ̀ o, àkùjọ kan, torí pé dandan ni, it is inevitable. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallallahu alaihi
Ẹ jẹ́ kí gbogbo aká pariwo náà pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ kí gbogbo aká pariwo náà pé Allahu Akbar.
Ọlọ́mọdé ó bàjẹ́ fún ọba wa Ibrahim Cheta. Ọlá Nabi Muhammad. Ẹni tí ó bá gbádùn wá sí wọn kó bá gbọ́dọ̀ ọba tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Aláàjì wa Ládẹ́gà, wọ́n tún fẹ́ ná lẹ́kṣọ́rà lówó. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láíláí. Ọlọ́lá ìlà ìlọ́lá. Kó tó di bí a lọ síwájú, olóòtú.
Naam, kó tó di pé a máa bọ́ sí ètò tí ó kàn tí a mọ̀ sí third lecture.
We have a lot of
Kí a sáré recognize presence àwọn tí wọ́n ti dé. Akí brother wa Ali Abdul Gafar. Akí ọ̀gá wa Káyọ̀dé Adébáyọ̀ Àlùbáríkà.
Àlùbáríkà.
Àwọn náà ti ń bẹ ń bí. Akí màmá wa, ìyá wa Ìyẹrẹ́kọ. Àwọn náà ti ń bẹ ń bí. Akí ọ̀gá wa Lánre Adédiwúrà.
Adédiwúrà.
Àwọn náà ti ń bẹ ní orí ìjòkó. Akí àwọn ìyá wa Ayaba Fọláṣadé. Akí Bàṣírà Bẹ̀rẹ̀. Akí ọ̀gá wa Big Shark onímọ́tò tuntun.
Kò ní bàjẹ́.
Akí Alhaji wa Ismail. Adẹ̀ kí ọ̀gá wa Abíọ́lá Ọlárẹ̀wájú. Naam.
Mo kí ọmọ mi bákan náà, Ọlámilékan Àyìnlá 220. I have the mic with me. I can say anything I like to say.
Oní nǹkan ìní.
Ẹ jọba Yorùbá ní Muhammad.
Sọlọ sọlọ.
Ókè, kó dání pé yóò lọ bí Ọlámilékan Àyìnlá, come over. Àyìnlá pé àfẹ́ kí ó tó di bá pè wá. À á ṣe ẹ̀tọ́ tó yẹ kí a ṣe.
Àyìnlá.
Akíkà nífà.
Owó ara onítàn wá túbọ̀ tún rí sí.
Fátì kì í fowó tó bá sanwó gidi ló máa tó kí fún yẹn tó fẹ́ máa pọ́n lé kó tó sanwó ni.
Ọ̀gá ni wọ́n, ọ̀gá
Àwọn ẹ̀fọ́ wa ni wọ́n fẹ́ ṣe wá síbẹ̀ yìí.